Tolerance yìí ó ní ààlà. Ìgbà tó lọ́wọ́ ròyìn àwọn kan ní Al-Qur'an Al-Karim nínú Suratu Shura, ọlọ́ni walladhina idha asabahumul baghyu hum yantasirun. Àwọn mùsùlùmí gidi, ẹnikẹ́ni bá ṣe àbòsí fún wọn, wọ́n gbàrà wọn lẹ̀. Èèyàn máa gbàrà yẹn lẹ̀ ni o. Gbogbo ẹni tó bá ti ṣàbòsí fún yín, ẹ gbára yín lẹ̀ ni o. Mùsùlùmí gọ̀ o. Ìsìláàmù wa ní á ní sùúrù ni. Ìsìláàmù náà gbúdọ̀ gọ̀. Gbogbo ẹni tọ́lọ̀ ti ní á ní sùúrù, ó máa ń fi kíni wasbir sabran jamila, sùúrù tó rẹwà. Ìyẹn ni pé ṣe sùúrù, sùúrù ògbúdọ̀ ṣe kíni, ó gbúdọ̀ gọ̀. Kèfèrí ògbúdọ̀ ní mùsùlùmí ò ní lò jáàb lọ́mọ mùsùlùmí. Àà mùsùlùmí ìlú mi, skul mi ń bẹ lónìí, yunifásitì mi ń bẹ, wọn ò ní gbà kọ́ mùsùlùmí lọ wẹ̀. Àwọn ibiṣẹ́ mi ń bẹ, wọn ò ní jẹ́ kí mùsùlùmí ọ̀rọ̀ náà wọ ibiṣẹ́ yẹn. Àwọn iléèwé mi ń bẹ, mùsùlùmí ò ní jí ọ̀gá níbẹ̀. Níbi táwọn kèfèrí yẹn ń gbà míì bí wọ́n ṣe kórìíra wa mùsùlùmí tó, àwa tún fọwọ́ múra, a tún fà wọ́n mọ́ra ju báwọn ṣe rí lọ. Ẹgbàrá yín lẹ́ni o. Bákan náà wá ní pé kéèyàn ní tolerance kò túmọ̀ sí pé àjọ máa ṣẹ̀sìn wọn o. Yípe wọ́n ń sòkú, wọ́n lọ church, àjọ lọ lè sí rárá o. Wọ́n ń ṣàdúà, ó wà ní orúkọ Jésù, wọ́n náà ní àmín àmín. Tẹ́bàdúà náà ní o tún sí fìlà, àìmọ̀kan dààmú ẹ. Má bá wọn sàmí o, làkúndín nìkan wà léyàdé. Wọ́n ń sòkú, wọ́n ń ṣe ìkómọ nínú chọ́ọ̀chì. Tí èbá ṣe nínú chọ́ọ̀chì náà ti ń ṣe ìkómọ, náà ti ń ṣe ìyàwó, ò lè bá wọn débẹ̀ o, ò lè bá wọn débẹ̀. Ṣùgbọ́n nínú chọ́ọ̀chì náà ti ń ṣe, má bá wọn débẹ̀. Wọ́n ń sọdún, ò gbọ́dọ̀ bá wọn dé, kò sí tó kàn bẹ́ẹ̀, ò sì gbọ́dọ̀ bú wọn. Ò gbọ́dọ̀ bú wọn. Wọn ò gbọ́dọ̀ máa ṣe kírísímàsì kó máa ní kíníkà ọdún ẹbọ ní kíníkà sẹ́sìn wọn, sétà ò ìjìnlẹ̀ sí wọn tẹ́lẹ̀. Má bú wọn, má bu ẹ̀sìn wọn, má bu ọdún wọn, má bu àwọn náà, fi wọ́n lẹ̀ fún tán sí yẹn. Dáwà ni wọ́n ṣe pẹ̀lú ọgbọ́n àtòyé, bó ló ṣe pè wọ́n sẹ́sìn, gbogbo ọ̀nà ọgbọ́n tẹ́ bá lò tẹ́ fi pè wọ́n sẹ́sìn, ní tí wọ́n ṣe nìyẹn. Má bú wọn o, respect wọn, kó o tolerate wọn.